Òṣùbà rẹ̀ o. Òṣùbà rẹ̀ o.
Ọlọ́run tó lẹ́mí àwa o.
Òṣùbà rẹ̀ o. Òṣùbà rẹ̀ o.
Ọlọ́run tó lẹ́mí mi o.
Òṣùbà rẹ̀ o. Òṣùbà rẹ̀ o.
Hallelujah. I have the latest Olóyè in the house, Baroyi. The Baroyi, the latest chief in the house. Let me give the latest chief.